Àwọn ò ní gbà o. Àwọn ò ní gbà.
Ẹni ó sọ fọ́tì rẹ̀ ni o. Ẹni ó dúró pẹ̀lú rẹ̀ ni o.
Wèrè láwọ̀ ìbá. Kí ni sọ ọmọ kọfíìsà ní ojú sọ onípẹ́ o. Onípẹ́ o gẹ̀. Oya. Ọya, ẹ̀sùn sẹ́yìn báyìí, ẹ̀sùn báyìí. Gaishe ka wazirin gari. Gaishe ka wazirin gari. Gaishe ka wazirin gari. Gaishe ka wazirin gari. Gaishe ka Senator Rafiu. Senator Rafiu. Gaishe ka Senator. Gaishe ka Senator Rafiu. Gaishe ka Senator. Gaishe. Gaishe. Wọ́n lè dùgbò lórí iṣẹ́. Ẹ wọ́n lè dùgbò. Kawu. Okay. Ìwà wa ń kọ́. Méjì ń lọ láìpẹ́ ni.
Sorry.
Yes, sir. Yes, sir. Àbárí. Yana kan gyara. Sarki ba ne fún aládùúgbò bẹ̀rẹ̀. Àdúrà. Yana yi. Yana yi.
Muhammad. Ayọ̀ lẹ́ẹ̀kan sí. Ayọ̀ mẹ́ta. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
وسع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين. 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 آمين يا الله. الحمد لله.
Àdúpẹ́ àmọ́ retí púpọ̀.
الحمد لله.
Wọ́n máa sì ní ká máa ṣàdúrà fún yín púpọ̀. Àwa dúpẹ́. Àtún á rí yín báyìí. Dákun Ọlọ́run, àánú ọlọ́mọ kakó ní ẹ òòrùn ní kò sí táyé tó mọ̀. Dákun Ọlọ́run, má pa mí láíláí. Má pa láíláí. Dákun ẹ̀ sàlẹ̀ ń tara mi. Sọ Ọlọ́run tó ní kó dàgbà fi sọ yín. Ń bẹ lára yín tẹ́lẹ̀, má kà kó láíláí. La ilaha illallah. Ayatul Kursi.
الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
آمين. Ṣàdúrà lónìí,
آمين.
Iná àwọn náà kẹyọ̀ kan.
آمين. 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 بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Wali dan wali jikan wali. Lafiya salamun kabda. Salamun ala Ibrahima inna kazalika najzil muhsinina. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Odò níkan, odò níkangun ọ̀kangun. Aṣọ tó kángun séégún, òun ni wọ́n ń pè ń jẹ̀fẹ́. Gbogbo Ìlọrin àti bí gbogbo Kwara Bàbá wa ọba ìlú Ìlọrin, ẹ̀yin bàbá gbogbo wa.
Stick, stick, stick.
Àwọn ọmọ yín kan ṣoṣo àtàtà. Ọmọ yín kan ṣoṣo, ọ̀kan ṣoṣo Ọ̀fà. Tí ibi akólòkòlò. Waziri Gẹ̀rí.
Ya sheka Wazirin Gari. Ya sheka ɗan garin sa, ɗan garin sa. Allah ya taimake Wazirin Gari.